Dọdẹ afẹ́fẹ́. Wọ́n dọdẹ, wọ́n dọdẹ. Wọ́n dọdẹ afẹ́fẹ́. Wọ́n dọdẹ. Ẹ sọ fún wọn, ẹ sọ fún wọn o. Ìkíni wọn, kọ́ máa fẹ́nu kan yọ, kọ́ máa fẹ́nu kan yọ. Ẹ fúnra o, ẹ fúnra o, lórí ayélujára kí lọ́jọ́ orí. Onílé tí ò fúnra ló lè akólà. Kèrègbè ò máa nítàgbé láyà o, ẹ̀yin èèyàn ká fúnra. Ayé ṣokùnkùn o, òkùnkùn ló ṣe. Gbogbo ẹ̀ ti lọ mọ́ra wọn o. Ibi ajá sí láwa yìí o. Ẹ̀yin èèyàn, ayé burú, ayé burú, ayé nípọn. Ẹ fúnra o, kì í ṣe gbogbo tẹ́ bá rí lórí ayélujára lòtítọ́. Ayé ní kọ̀rọ̀ o. Tẹ́ bá rí ibi tá a ṣe bínú gan sí, ẹ ò ní dúró, ẹ ò ní dúró. Wọ́n ń dọdẹ o, wọ́n ń ṣọdẹ èèyàn kiri, wọ́n ń dọdẹ fẹ́fẹ́ o. Wọ́n ń dọdẹ afẹ́. Kọ́ máa fẹ́nu kan yọ, kọ́ máa fẹ́nu kan yọ. Ẹ fúnra o, ẹ fúnra o, lórí ayélujára kí lọ́jọ́ orí. Labalábá tẹ̀rí taṣọ ẹ̀kọ́ kíá lójijì o. Òun màmá kọ́ ẹ̀gún ló yẹ ká bá wí. A ó ti ṣe máa rìn kọ́rí o máa níbi o. Ìyẹn ní ká kíyèsí o, ó gbà fúnra. Ayé ní kọ̀rọ̀, ayé ní kọ̀rọ̀ o, kọ̀rọ̀ láyé. Ibi abáyàrá dé màá nìyó. Ibi àjàṣe màá nìyó. Ẹni bá ń wà wá kú wà ó, àrírí kúrò lòun lọ̀rọ̀ yìí o. Ayé ní kọ̀rọ̀, ayé lóró, ayé ní kọ̀rọ̀, kọ̀rọ̀ láyé. Ẹni bá wà wá kú wà ó, àrírí kúrò, má má wá ohun tí yóò dá, má wá ohun tí yóò sọnù kiri. Ayé ní kọ̀rọ̀, ayé burú, ayé dọ̀rọ̀. Wọ́n dọ̀rọ̀, wọ́n dọdẹ afẹ́fẹ́. Wọ́n dọdẹ, wọ́n dọdẹ, wọ́n dọdẹ afẹ́fẹ́. Wọ́n dọdẹ, ẹ sọ fún wọn, ẹ sọ fún wọn o. Ìkíni wọn, kọ́ máa fẹ́nu kan yọ, kọ́ máa fẹ́nu kan yọ. Ẹ fúnra o, ẹ fúnra o, lórí ayélujára kí lọ́jọ́ orí. Má ṣe ká má dalẹ̀, má máa lóró. Wọ́n ń wá, wọ́n ń wá, wọ́n ò rèébé. Wọ́n lé, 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 kò ṣe mú.
How far? Did you get him?
Not yet, ma.
Why?
We are still on him. I think he went this way.
You must get him today. Off! All right, sir.
Ayé dọ̀rọ̀, wọ́n dọ̀rọ̀.
We're trying our best, sir.
Mo fi ẹ́ joyè àwòdì, o ò lè gbádìí ẹ̀. Ṣó fẹ́ kí n replace ẹ níbẹ̀ yẹn?
I'm sorry, sir.
Kí n gbẹ́ lómi wá kó wá ṣiṣẹ́ tó lè ṣe. Àbí kí n transfer ẹ lọ sí ilẹ̀ Haúsá nínú igbó? Níbi tó ò ní rọ́wọ́ mú. À ń sọ̀rọ̀ nípa ọ̀daràn, criminal. Ẹ rí wọn mú.
Sorry, sir.
Ìwọ àtàwọn team ẹ, kí ni iṣẹ́ tẹ̀ ń ṣe mẹ́yẹn gangan? Wo, mo fún ẹ ní 72 hours. 72 hours ni mo fún ẹ. Tó o bá rí àwọn criminal yẹn mú, máa jọ ẹ lójú.
Okay, sir. I'm sorry, sir.
Nonsense! Ṣé mo ti jẹ̀bi ni tí mo fún ní slot yẹn?
Eh? Torí pé àti wàá rí wọn mú, ẹ wá lè máa mú ẹ máa gbé mi kúrò lórí seat mi. No! Ládùúrú ìyà tí mo ti jẹ nínú police force nítorí case kékeré, ẹ wá lè máa gbé mi kúrò ní seat mi. No! Kàkà kémi kúrò ní seat mi, àwọn tó máa kúrò ní seat wọn ní station yìí, òun ló máa pọ̀ jù. Officer!
Ṣe ká má dalẹ̀, má máa dúró. Wọ́n ń wá, wọ́n ń wá, wọ́n
So notice nǹkan tí mo notice ṣá. Because giveaway tá à ń ṣe online kò wá fẹ́ yé mi mọ́ now. The kind girls wey dey respond, they no make sense. E come be like say person just dey do giveaway, I come waste owó ni. I no understand now.
I tell you, they won't turn up. And it's possible they won't turn up. Because owó tá náà ń give out ó ti kéré jù. 5 5K. Other people ń ṣe give away online now. Mo mọ ìtàn ń fún àwọn èèyàn. So wọ́n á fún wọn 5 5K, wọ́n lè turn up now.
Which one be pé àwọn ẹlòmíì ń ṣe giveaway online, wọ́n fún wọn lówó tó ṣe kínní? Ṣé 5K wá jówó kékeré ni àbí wetin you sef dey talk? We dey do business, àwa náà a máa gain, a máa gain. So I no fit dey give 1 million, I no fit dey give 50,000, I no fit dey give 100,000. 5K yẹn náà, a lot of girls dey tó yẹ pé wọn ò ní ṣíṣì. They need am, they need am pass me and you. So eléyìí tó ń sọ kò wọlé rárá.
See, me I just tell you, everybody don upgrade. Wọ́n ti lọ ń bí àwọn tí wọ́n ń ṣe tó ń fún wọn ní better offer náà ń lọ fún. So nǹkan tí mo rò pé a lè ṣe ni pé we should just try on changing our plan as well. Things don change. Gbogbo nǹkan tí wọ́n, 5K is nothing to some girls. Me I just tell you that. Nǹkan tó lè ṣe ni pé as we are giving out 5K to 20 people online now, if we are lè change it sí, let reduce the number to 10. Then we give out 10K to each person. We try that, I think it will work out.
Instead of 5K to 20 people, I reduce ẹ̀ sí 10K.
10 people.
10 people. Nice one.
You see?
Nice one.
That is it, to work.
Nice one, nice one, nice one.
There now.
10K to 10 people. Meaning pé those 10 people, they go make sense.
Sharp, sharp,
classy babes. Wọ́n máa larí mọ́.
Definitely.
Ah! Ọmọ tó mọ̀ pé láti ìgbà tí mo ti mọ̀ ẹ́, na the first time wey you talk something wey lọ́pọlọ.
Come on, stop it.
Ọmọ. Wàá ṣeré, wàá ṣeré, 10K, 10K for 10 people. Nice.
Onílé tí ò fura ló lè akọ́lá. Kèrègbè ó máa ṣàgbéyàwó.
What are you doing?
No, I just away from here.
In my house? Ò ń ṣe live video. Ẹ gbà mí kẹ́. Mi ò understand. So, tí má ti kúrò lé, nǹkan tó máa ṣe lé. Wàá dúró síwájú live video, wàá máa jó. Tá làwọn?
Ọ̀rẹ́ mi ni.
Bẹ́ẹ̀ni, èèyàn máa ń ríra ṣọ̀rẹ́ ni. Orí ọ̀rẹ́ ó ṣe. Mo mọ rí bẹ́ẹ̀ náà. Ó yá, ìta. Get out! Out! Can you imagine? With all the training I gave to you? You? Nǹkan tó fi ń ṣe lélẹ́yìí. Ó wá dúró síwájú live video, ò ń jó, tó dẹ̀ ń jẹ́ surname mi. Kó wá mọ̀ pé ọmọ mi ni ẹ́. Ṣé ọmọ mi tí fídíò ẹ̀ máa ti dé ṣá? Wọ́n wá rí i pé ọmọ tèmi, ó dúró síwájú live video, ó ń jó láti fi impress ta ni.
Pẹ̀lú àdúrà nǹkan tó ń ṣẹlẹ̀ láyé tàwa ń sìn, tó pé from live video they can trace you to get where you are. Like really?
Ṣe rí bí ayé dà o.
Okay, ó ti yé.
Ṣe rí bí tá a já sí? Ǹjẹ́ ayé kò gbà fúnra bẹ́ẹ̀? Ayé gbà fúnra o.
Kò sí problem rárá. The only thing tẹ́kọ̀ọ́ máa bá mi ṣe, ẹ bá mi sọ fún wọn, ẹ bá mi sọ fún chief o, kó bá wa fowó kún o. Torí kí n tó lè máa deliver àwọn handkerchief yẹn, mo máa ń go through a lot. Torí mi ní parọ́ fún yín, àti máa deceive àwọn girls yẹn, àti máa live glamorous life lórí Instagram, kéèyàn máa ṣe give away, máa tún kó handkerchief wá fún yín. Ah, kò easy o.
Ọ̀rẹ́ mi, ó dájú gan o, ó dájú. Díẹ̀ tó nù nǹkan oní nǹkan náà. Adúrò owó tí chief ń kó fún ẹ yẹn, owó yẹn náà ò kéré, owó yẹn ò kéré.
Owó wo ni ò Owó wo ni Èmi ni mo mọ̀ nǹkan tí mò ń sọ fún yín, owó wo ni ò kéré?
Ẹ máa má lè jẹ bẹ́ẹ̀ o, ẹ gbà bẹ́ẹ̀ o.
Ah, ṣe mo iye tí mo máa ń ná ni kí n tó ṣe give away, kí n tó deceive àwọn ọmọ yẹn, kí n tó lo handkerchief yẹn, mo iye tí mo máa ń ná ni. Kò easy now.
Mọ̀ jẹ́ ká tara wa, owó yẹn ò kéré.
Màá tún wá ṣe ti bí yẹn, màá tún wá màá lo handkerchief, màá tún gbé wá sọ fún chief kó fowó kún o.
Ok, ẹ ìyẹn kéré, ìyẹn kéré. Tó bá yẹ pé bó bá yẹ fẹ́ nìyẹn, má worry, má bẹ sọ fún chief. Ó sì dá mi lójú pé wọ́n á bẹ̀ fi nǹkan sí.
Wọ́n máa fi kún.
But Wọ́n máa bẹ̀ fi kún, fi yẹn lẹ̀, wọ́n máa bẹ̀ fi kún. But wàá kọ́kọ́ deliver ilé iná. Tó bá deliver ilé òmí, tó bá fẹ́ deliver ńgbà yẹn, màá ti bá wọn sọ. Èmi gangan ni máa kó fún ẹ, má worry, má ṣe yọnu. Owó yìí náà ni.
Owó yín.
Owó yìí náà ni.
Láti deliver ilé ilẹ̀ sọ.
Ẹ má worry.
Wọ́n dẹ̀ máa up owó mi o.
Àní kó má worry.
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o, kàkà bẹ́ẹ̀ kò sí handkerchief mọ́.
Má worry, má worry.
Má ṣe ká má dalẹ̀, má má dánwò.
Bẹ́ẹ̀ ni ojú ẹ̀ ṣe Ọ̀dà kò sí wàhálà, má bẹ́ẹ̀ sọ fún chief.
Wọ́n ń wá, wọ́n ń wá, wọ́n ò rèébé.
Waitress, ta ló wà ń bẹ?
Kò ṣe é mú o.
Ẹ̀ka ṣé mo rí bẹ́rọ̀?
Ó wà sà.
Ẹ bá mi mẹ́yọ̀ kan wá.
5,000 ní sà.
Eré tó rí mi yìí, mo jọ ẹni tí ò lè afford 5,000. Àbí mi mọ nǹkan tí mo béèrè fún? Ẹ dáhùn jàre. Be fast, please.
Bọ̀dá tó wà mí báyìí dà? Ẹ ká sùn mọ́. Ẹ jọ, bọ̀dá tó jókòó sí mi báyìí dà?
Nǹkan tẹ̀sán yé mi o. I didn't see anybody here now. Please go and get me yogurt, please.
Yogurt lẹ́yìn náà tún fẹ́. Ẹ jọ̀ọ́, yín pípé, ẹ má yá mi wéèrè. Bọ̀dá kan ni mo fi lẹ̀ sí bíbá yìí. Yogurt lẹ fẹ́ àbí?
Yes.
Aláwa o.
Kí lélẹ̀?
Ibo lẹ lọ? Mo ti débí lẹ́ẹ̀kan, yín bá yín gbé béèrè wa. Obìnrin ni mo bá ń bì báyìí sà.
Obìnrin báwo?
Obìnrin ni mo bá ń bì báyìí kí n tó dé.
Anyways, Baron lèmi need. Baron kò ń ṣe yogurt.
Obìnrin yẹn pupa, ó ga báyìí.
Bẹ́ẹ̀ akẹ́fẹ́ jọ́lẹ̀, Baron mo need, ẹ jọ̀ọ́.
Ọmọ ìyá mi wéèrè.
Oh my God, ṣé ẹ ní Baron àbẹ́ ni?
Ó wà.
Ẹ tètè mú, má bínú, ẹ rọra o. Ẹ customer service ni wọn náà ìṣẹ̀rọ náà ni. Kọ́ wá tajà fún wa, oúnjẹ apámọ́ náà, oúnjẹ ẹsẹ̀ mọ́lẹ̀. Ẹ who is the girl?
Wọ́n ń wá, wọ́n ń wá, wọ́n ò rí. Wọ́n ń wá, wọ́n rí, wọ́n ò mú. Wọ́n fẹ́ mú, wọ́n fẹ́ mú.
Ó wà òkè gan-an.
Èmi gan ti rí yín kí n tó mú yín wá síbi. Ẹ rí pọ́n ti fence gbogbo bí ilẹ̀ ọlọ́ràá ni. Kò sí irú ilé tẹ́ gbé sórí ilẹ̀ yìí tí ó jẹ́ pé ó máa wọlẹ̀, kó á dúró digbí.
But sir, owó yẹn ti wá pọ̀ jù.
Ẹ̀ ń torí gbàdúgbò ìṣerí ló jẹ́ kówó yẹn pọ̀ tó yẹn.
Ẹ bá a ṣe 6 million.
Ṣó lè nìyẹn? Ẹ ṣe lọ gbébọn. Ẹ mọnú ibi tí mo mú yín wá ní á pé nǹkan 20 million, láti 20 million ẹ gbé wá sí 6 million. Ẹ tọ́ nǹkan láwa bá mi ni àbí irú ọ̀rọ̀ wo nìyẹn?
A fẹ́ ra lẹ́yìn lẹ́ẹ̀mejì.
Á rà tó ẹ̀mẹ̀wà. Ah, 6 million láti 20 million.
Ok, 15 kọ́.
Kò gbà ní òun talẹ̀ kílẹ̀. Àwọn tó bá fẹ́ talẹ̀ fún ilẹ̀ méjì, àwọn yẹn lè máa ń like. Ìgbà tẹ́yìn ti wọ estate, ẹ̀rọ wọn ilé jàǹkàn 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 jàǹkàn, ilé ńlá ńlá tó ń kọ́ síbí, àwọn olówó ló ń gbé bí yìí.
Torí pé bíbá yìí wà òkè náà níṣẹ́ mọ́, wọ́n ti fence ẹ̀, ó ti wà òkè.
Ẹ yàtọ̀ sí yẹn, ẹ wò, ilé kọmíṣánná nìyẹn lọ́ọ̀kan, ilé ọ̀gá ọlọ́pàá pátápátá òun ló ń kọ́ títí ẹ̀ lọ́ọ̀kan lọ́ọ̀kan yẹn. Àwọn politicians gbogbo wọn ló ní site ń bì. Àwọn èèyàn rádaràdà ń gbé bí yìí, nítorí ẹ̀ ló jẹ́ kílẹ̀ yẹn wọ́n. Kò gba 15 million.
Èmi gan tọ́jú ilẹ̀ yìí ni n fẹ́ yọ ta ni. Tẹ bá san 18, no problem. Tẹ fẹ́ rà bẹ́ẹ̀ rà 18 million going going.
Ok, máa
Ẹ wàá tún jẹ́ jà lọ jà lọ jàre. Ilẹ̀ tán máa tún rà lẹ́ẹ̀mejì làwọn lè wá pé.
Ọ̀rọ̀ yìí máa ga kàyà ó léwu o. Bọ́n ṣe ń yọ sóhun ló ń mọ̀ o, ló ń gbọ́ o. Kò ṣe é mú.
Officer, you keep your eyes wide open, yeah? Bike, Maruwa, àwọn people yẹn máa ń fọ́n ni gan. Be on alert.
Kò ṣe é mú.
Good afternoon. The Nigerian Police Force.
Well done. How are you today?
Yeah, I'm very good. Can I see your particulars, please?
Of course.
Your insurance, please.
It's there. Check well.
Your custom papers.
All stapled together.
Can I see your driver's license, please? Okay.
Hi, madam. Oh, good afternoon, madam. Well done. Fine, thank you.
You're the one.
Yes, ma, it's me. Well done.
Please, can you allow her to buy? No her driver.
Ah, all this your boys, eh?
Okay, no problem.
Thank you.
You can go.
Àti kẹ́ máa dáyàn mọ̀, ẹ̀yin ò dáyàn mọ̀ tí yín, àwọn ọ̀gá yín tó dá wa mọ̀ rí.
The fact pé bóyá adáyínmọ̀ yẹn ni ká máa check papers yẹn.
Afẹ́fẹ́. Wọ́n dọdẹ. Wọ́n dọdẹ afẹ́fẹ́. Wọ́n dọdẹ. Ẹ sọ fún wọn. Ẹ sọ fún wọn o. Ìgbìrì wọn. Ìgbìrì wọn. Kọ́ máa fẹ́nu kan yọ. Kọ́ máa fẹ́nu kan yọ. Ẹ fúnra o. Ẹ fúnra o. Ẹ fúnra o. Lórí ayélujára kí lọ́jọ́ orí.
Particulars bike.
Ìwé machine wà ní ìwé wa.
Ìwé machine yín wà ní.
Bẹ́ẹ̀ni, torí òjò ní àsìkò òjò náà wà ní aláǹkó sílẹ̀.
Òjò yẹn ló máa pa yín dé station. You park this bike to this place. Mister, please come down. Park the bike, my friend. Get this man arrested.
Oh, sorry. It's fine.
Sorry, excuse me. Hello. Ẹ má bínú pé ajá yín dúró. I just get the bike. But
Thank you.
You. Hey, fún mi lówó. My friend, will you get out of this place? You are going to the station. Ẹ máa gbé báyìí káàkiri ẹ̀ ní pé ẹ̀ ní mú particulars, ẹ máa lójú òjò ẹ̀ ló máa pa yín dé station. Àgbàlagbà dẹ̀ ní.
You guys are not capable at all. What are you doing? A job has been given to you and you cannot deliver. So what is the point? What are you doing?
We are trying, ma.
Trying. Trying. You are not supposed to try. Get the job done.
Yes, sir. We are gathering all our intelligence. As soon as we are done, we are assuring you that we will nab these guys.
Ta ló fẹ́ sọ fún bẹ́ẹ̀? Jọ tell me, ṣé èmi ló fẹ́ sọ fún? Àbí kí mi lọ jíṣẹ́ fáwọn ọ̀gá mi pé nǹkan tó ń sọ nìyẹn? Látijọ́ yìí, wọ́n fún yín níṣẹ́ kẹ́ mú àwọn criminals, kẹ́ mú àwọn olè, àwọn jàǹgùdù, ẹ rí kankan mú nínú wọn. Òyìnbó lẹ wá sọ fún mi báyìí. Is that what you tell me to tell my bosses? I don't understand. Okay. Listen to me now. The IG has given me 2 weeks to deliver. And I'm giving you 1 week to deliver. Yes. Kẹ́ tó gbé mi kúrò lórí àga yìí, èmi gan àrùn yín lọ sí Màídúgùrí.
Wọ́n ń wá, wọ́n ń wá, wọn ò rí.
Permission to Yes, sir.
Permission to follow me.
Wọ́n rí, wọn ò mú. Wọ́n fẹ́ mú, wọ́n fẹ́ mú, ó dà á pọ̀. Ọ̀bọ yìí máa
You just sit down for here, dey smoke and drinking. See, all these things you are doing cannot solve anything. The pressure of this case is too much on us. The DPO is breathing down on my neck like crazy. You need to think.
You are smart. I know you are even smarter than you can imagine. You remember that last case in Sapele, that Douglas case? You were the one that broke that case. So this one, we have to break it. You can do this. Only that you just have to think. Think.
Ó tún sú mi. Mi mọ nǹkan tí mo lọ ṣe.
That is why you have to think. I know you can do it. Ronú, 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 ronú dáadáa. No, ronú deeply. There's got to be something we are missing.
I have an idea.
What's the idea?
Yes. Why don't you open an Instagram account for her?
What has Instagram account got to do with catching this criminal?
So many, so many. We can do a giveaway price. I mean, with this, a lot of people will log in. From there, one or two people that knows him can come in.
Wow.
We'll get him from there.
Wow.
Yes.
Wow. What a beautiful idea.
Yes.
So we will open an Instagram account.
Oh, yes.
We will do giveaways. That will attract a lot of people. So one of those people that follows the account, one of them will have one link or the other to that guy.
That is it.
So we can nab him.
That is it. That is it.
I trust you. I be no be you. Half Inna, half Yoruba.
You see, it don't start. It don't start.
Hey, Mama! Oh,
Bring pepper soup. Bring asun. Barbecue sef join. Two for ₦500. The bill is on me, you know.
Thank you, thank you, thank you. You are very smart.
I trust you. Ah, ah.
Òkùnkùn bírímù, ó òkùnkùn.
Commissioner, what's the problem? You are not your usual self. What's the problem?
Doctor, you are very right. I'm not my usual self today. I'm worried about my job.
You are on vacation.
I know.
Commissioner.
I know. The DPO I assigned a case to, she's not doing anything. Wọn ò ṣiṣẹ́ kankan. Case tí mo ti gbé fún wọn látijọ́ yìí. Criminal tó ń rìn lójú títì. Criminal tó ń fi Instagram, ó fi ń jalè, ó fi ń pààyàn, ó fi ń ṣèkà. DPO rí wọn mú, òun àtàwọn team ẹ̀ mi ṣe ní worry.
Then if she's not compatible, you transfer the case to another agent.
That's exactly what I'm thinking of doing, because this work is taking too much long. Yeah, I am on vacation for my health, but still I don't have rest of mind because the DPO is not doing her job.
Then just calm it down. Think of it. Talk to the DPO and tell her that because those criminals have to be caught. If she's not capable, if she can't do the job, you transfer the case to someone else.
Yes.
That's more competent. Because these criminals, they have to be caught. They have to be caught.
Thank you. Thank you, my doctor. Let's keep jogging. The weather is good today.
Okay.
Ó bá ní sùúrù kó máa kàn lé.
Dara, this place is very, very nice.
Iṣẹ́ tó gbà ó arábìnrin ò bá ní sùúrù
I love the ambience. The pool self clean. But no.
You should come here and be swimming.
Now only you go dey come here.
kó máa kàn lé.
Why? You know sabi swim?
We will now go back to that matter. Look at it.
Torí ilé làbọ̀ sí oko jàgbó.
Everywhere is dry. I am worried. You said we should open an Instagram page. We don't open them. We don't do a lot of giveaways. We can't even invite these people. Say, okay, there is a hangout going on. Oh, if they come, oh, they will even collect thanks for coming. Look at it. Everywhere is empty. On a good day, Nigerians wey me I know, they go down full everywhere for here.
Kola Enisu. Calm down, calm down. Have you forgotten we're in Nigeria?
Mm-hmm.
What happened to African time?
Okay.
Don't worry, they will come, okay?
Okay. See, I respect you. And I believe everything you say. I just hope the next 1 hour they will be here.
Of course, they will. Just let us just wait, okay?
Okay.
Just wait, they will. Hmm? Please.
Did you just speak your Igbo language now?
What did I want to speak? Isha adịghị mma o.
Back to sender.
Isha adịghị mma.
Back to sender.
Ewonko.
Omona.
Ah,
Omona, you cannot come here and be doing Anna, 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 Anna.
na you sabi.
Ọ̀rọ̀ yìí máa máa bẹ̀wò já.
Fresh music at mayorbay.com.
Of Lagos.
Holy Father, Holy Father, I'm screaming my Lady Gaga.
Gaga.
She can be my feelings. I'll be harder. For this garden of Eden. Holy Father, my Holy Father.
Hey. Ah. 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 Yeah, ladies and gentlemen, it's going down, get down, get down with the get down. DJ Ziplo in the building. You can skip long. Hold up, hold up, hold up, hold up, hold up. Ó tún ti zẹ̀. Zazu. Zazu. Òróróróró. Arararara. Yeah, shout out to all the beautiful ladies in the house. A round of applause for yourselves. Aha. I still remain the hype man Terry. Ẹ pàtẹ́wọ́ fún mi náà. Hype man Terry in the building. You already know as e dey go. Yeah, lálẹ́ yìí, it's gonna be fun, just like I said all the time. We got good music, we got food, we got a lot of drinks. Straight to business. Mo mọ̀ pé a lot of you guys have enjoyed the giveaway Akekaka has done on Instagram, right? Right? Ọjọ́ 10,000 fún yàn kan, ọjọ́ 50,000 fún yàn kan. A round of applause for Akekaka. So, we are still in the building. Akekaka is still caught ó wà nínú room, ó ń freshen up. Yeah. And surprise, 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 surprise. We have Davido coming in the building. A round of applause. Ah, say why? Say why? So, as we go, right about now, màá fẹ́ kí èèyàn kan, just one person, to stand up and tell us what he or she knows about Akekaka. Ẹni bá mọ Akekaka dáadáa ni o. And that person is going home with 50,000 naira. So, ta ló mọ̀ Akekaka dáadáa? Oh, yeah. A round of applause for this sexy lady. Sexy lady. Hey, yeah. Yeah, what's your name?
My name is Jennifer.
Jennifer Lopez. Okay. Yeah, we go sit there, sit there. Hold on, hold on, hold on. Yeah. What's the name, beautiful lady?
Jennifer.
Wow, Jennifer. Right here, a round of applause for Jennifer. So beautiful. You look so sexy. Hey, oh, boy. Now, back to the question of the night. Do you know Akekaka very well?
Oh, very well.
Wow! Okay, take the mic and tell us how you and Akekaka met and things you know about Akekaka. Come on.
Akekaka. Ọkùnrin ogun. Ah, I've known Akekaka like since, and I've won his giveaway more than three times. He's a cheerful giver. I have his phone number. Yeah, we do chat. Yes.
Private chat.
Actually, I'm a student of Uniben, and I came all the way from my school to Ogun State, all because of Akekaka.
Wow, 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 wow. A resounding round of applause for Jennifer! All the way from Uniben. Now, I need to go, just like I said the other time, your 50,000 naira transfer, right?
Yeah.
Go over there and sit down. Trust me, Akekaka got you. Hey! DJ Z Plus, you not for me now. Baddest boys, baddest boys, baddest. Hey!
Gbogbo question tá a béèrè lọ́wọ́ ẹ̀ lánàá, inú mi dùn pé ó dá wa lóhùn bí a ṣe fẹ́. Ìbéèrè kan ni mo fẹ́ bi ẹ́, inú mi á dẹ̀ dùn tó bá lè sọ òótọ́ tó wà nínú ẹ̀ fún mi. Àkọ́kọ́, ṣé wọn kó obìnrin sóbìnrin lèmi àti ẹ? Mo fẹ́ kó máa wò mí bí àbúrò ẹ̀ báyìí àbí kó máa wò mí bí ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀ńkejì wẹ̀yẹn, police is your friend. Rí mi bí ọ̀rẹ́ ẹ̀ báyìí. Arábìnrin, who is Akekaka?
Ẹ wo, gbogbo nǹkan tí mo mọ̀ ni mo ti sọ fún yín lánàá. Gbogbo ẹ̀ mo ti ṣàlàyé lánàá.
Wípé.
Okay, let's do it this way. I want you to listen and listen real good.
Sir.
Orí Instagram ló ti mọ̀ àbí?
Bẹ́ẹ̀ni sir.
Ó dẹ̀ máa ń ṣe give away lórí Instagram. Ìwọ máa ń like give away ní tiẹ̀.
No, mo máa ń jẹ́ give away, mo máa ń.
Give away yẹn ló máa gbé ẹ dẹ́wọ̀n. Ẹ má ṣe ha. Eléyìí máa kọ́ àwọn èèyàn bíi tìyín lọ́gbọ́n tó jẹ́ pé ẹ fẹ́ iṣẹ́ kankan ṣe. All you do is sit on the Instagram, on social media, and start begging for money and be looking for giveaways. Now this is it. You are going down for this. Now take her back to the cell. Stand up.
Ẹ sọ fún wọn o, ìrírí wọn, kọ́ máa fẹnu kan yọ.
Tèmi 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 tèmi, ọmọ àtọ́ Olúbóyè, ọmọ ajíbéwé ikú pakin. N ò pé ń wẹ̀ níwẹ̀, n ò pé ń wẹ̀ níkọ̀lé, ẹlẹ́gbẹ́ bíbí ní wọ́n bí mi lu mi. Ọmọ bàbá ẹ̀ ó jọ bàbá ẹ̀ bí mumu. Ó dàgbà, ó soríire, ó rí èmi àti bàbá ẹ̀ àfẹ́ ní gbólóhùn. Sọ mọ̀ pé àwọn èèyàn máa ń sọ pé wọ́n ní mo fẹ́ bá fá ní gbólóhùn, bàbá ẹ̀ ti di fá, mo fẹ́ bá fá ní gbólóhùn.
Gbà mí má pẹ́ o, daddy náà mi.
Èmi kan ti miss ẹ kó tó dìde.
Níbo là ń lọ? Tún miss bàbá ẹ̀ nínú ilé tí ì ṣe kó ń lọ Amẹ́ríkà.
Mo ti miss ẹ kó tó dìde gangan.
Èmi náà fẹ́ wí eléyìí o. Ọ̀kàrẹ̀, ó dàgbà. Bàbá Tèmi. Bàbá Tèmi. Kí sòbíà tó dìgbò, Olúgànbí là ké sí. N ò sì lè rí nǹkan tí ó pa ọ́ là kí n mọ̀ sọ. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìyàwó rẹ ni o. Ọ̀rọ̀ ẹ̀ tí mò ń gbọ́ ń ta ọ̀dà.
Ìyá Tèmi. Kí ló ṣe?
Kò sí nǹkan kan. Ṣùgbọ́n ẹ̀mí iṣẹ́ ogun jẹ̀mí èèyàn lọ. Ọlọ́run ò sì ní jẹ́ á kú gífà. Àwọn tó mú ròyìn ìyàwó rẹ wá, wọ́n ti pọ̀. Ó ti gbéṣẹ́ rù sórí jù. N sì fẹ́ kó gbàgbé wípé ọ́fíìsì ní ó rẹ̀yìn akọ̀wé o. Bí wọ́n bá sì rán èèyàn ṣẹ́ rú àfitọ́mọjẹ. Ìyàwó ẹ̀ ń tẹ̀lé bàṣubàṣu lẹ́nu iṣẹ́ tó ń ṣe.
Ewé Tadé, ẹ̀yin àgbà náà lè sọ pé làáhùn mi báyìí ní bàtà ń ké ló tó fẹ́. N tó bá ṣẹlẹ̀ ni kó jẹ́ kí n mọ̀.
Àwọn tó ń fẹjọ́ rẹ̀ sùn mí, wọ́n pọ̀ o. Kódà wọ́n ti gbéṣẹ́ wá fún mi láwọn tó ti tẹ̀ mọ́lẹ̀ lẹ́nu iṣẹ́ ọba.
Irọ́ ni o.
Tí n bá sì sọ fún wọn pé n ò ní ṣe, wọ́n gbé fẹ́lòmíì.
Dúró, Ewé Tadé, nǹkan tó ń gbìyànjú àti sọ fún mi ni pé wọ́n mú ẹjọ́ ìyàwó mi wá sọ́dọ̀ ẹ pé kó bá wọn ṣe láì dáa. Àbí bẹ́ẹ̀ kọ́?
Wọ́n ní abáwọn dọ́gbọ́n sí i, èmi ìṣèkà.
Ó dáa, sórí tó wá ṣe yìí, ìwé á máa dáhùn fún ẹ.
Àṣẹ.
Wọ́n á máa kó òun, wọ́n á máa dáhùn.
Ṣe.
Sórí nǹkan tó ṣe fún mi lénìí yìí, ìwọ náà, ìyàwó ò ní ṣọ́kú mọ́ ẹ lórí.
Àṣẹ.
Nǹkan ò ní ṣe àwọn ọmọ fún ẹ wò.
Àṣẹ.
Ó wà ní ṣàṣetì.
Àṣẹ.
Gbogbo tó bá ń pè báyìí, á máa jẹ́ fún ẹ ní lágbára Ọlọ́run.
Àṣẹ.
Ó máa ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
Ọ̀, àìdúpẹ́ ara ẹni.
Òbí tó bá délé nìyí, ebi wá béèrè lọ́wọ́ ẹ tó rí lọ́bẹ̀ báyìí kó tó wá ru ọ wá sọ fún mi. Nítorí pé tí èèyàn bá ń ṣiṣẹ́ láyé yìí, tó bá ń rán èèyàn níṣẹ́ ẹrú, á fi tọmọ jẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Tó wá sọ fún mi yìí, èmi náà ti ń gbọ́ fìrìfìrì yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ mò ń fojú yẹpẹrẹ mú. But pẹ̀lú nǹkan tó sọ yìí, ilé làpótí jókòó dédé. Àbí èmi náà ń bẹ̀. Tó ti yé o ṣé gan, mo dúpẹ́ ọ̀rẹ́ mi.
Onílé tí ò fura ló lè akólọ́ wa. Kèrègbè ò máa nítàgbé láyà o, ẹ̀yin èèyàn ká fúnra.
Ayé ṣokùnkùn, òkùnkùn ló ṣe.
Hello, gentlemen.
Gbogbo ẹ̀ ti lọ múra.
How are you?
I'm fine.
What's the problem? What are you doing here?
Nothing. I'm just trying to think about the future. So I'm just approaching the future. Mo ń bá èròǹgbà mi bá ọ̀rọ̀ ayé mi fà bí mo ṣe lè tẹ̀síwájú. So I'm looking for a way to challenge the future. So ọ̀rọ̀ ayé mi á lè nítumọ̀. Mo ò ní máa rìn káàkiri mọ́. Òun ni mò ń rò ní bíbá.
Challenge the future?
Yes, ma.
So what do you do for a living?
I'm an artist.
You're an artist?
Yes, ma.
Do you have anything to do with Instagram?
Insta what?
Instagram.
I don't even have Instagram page. Mo ní Instagram pé mo fẹ́ ní Facebook.
Gentleman, ṣé àdúgbò yìí ló ń gbé?
Bẹ́ẹ̀, ilé tọ́bìlì fún bàbá mi. So èmi náà mo jogún ẹ̀.
Okay. Jọ, ṣó mọ ẹni tó ń pè ní Akékaka? Tẹ́mi lóhùn wọn ni mo bá wí náà. Ṣó mọ ẹni tó ń pè ní Akékaka?
No, mi ì mẹ́ni tó ń jẹ́ Akíkaka, but mo gbọ́ orúkọ yẹn rí. Ibi tí mo ti gbọ́ ni mo fẹ́ tọ̀ láti ronú. Yes, mo tún rántí ibi tí mo ti gbọ́.
Ó mọ̀.
Inú movie ni Africa Magic Yorùbá, wọ́n máa ń ṣó ẹ̀ Akíkaka, ibẹ̀ mo ti rí.
Ó ṣọ́ ọ̀pọ̀ mẹ́ni tó ń pè lákékaka?
Of course, mi mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀ yàtọ̀ sí movie. Tẹ́lẹ̀ bá ní GoTV, ẹ lè máa wá Africa Magic, ẹ máa rí Akíkaka.
Is it sure?
Akíkaka. Ṣé tó bá ti ní problem? Akíkaka.
Jennifer ló ń sọ̀rọ̀. Hello? Hello? Hello?
Alpha.
Ó cut phone mọ́ mi lẹ́nu ṣá. Ó dà ní pé ó ń lo Truecaller.
Mo sọ pé ọ̀bọ yẹn smart gan.
I can see.
Ó ti mọ̀ pé kì í ṣe Jennifer ló ń sọ̀rọ̀.
Akíkaka the smart guy. Mo máa mú ìṣàn rẹ̀. Of course, yes, sir.
Ṣe rí bí ayé dà o, ṣe rí bí tá a já sí. Ǹjẹ́ ayé kò gbà fúnra pé.
Tó bá lọ gbé ìgbésẹ̀ òṣì kan bá fìbọn fọ́ ìyá ẹ̀ dànù. Ó dà bó bí ẹ yìí. Mú jọ ṣé ó ya wèrè ni? Eré rẹ̀ òbí àmọ́ bẹ́ẹ̀ ṣe àjò máa fi ìbọn fọ́ kókó ẹsẹ̀ dànù sí. Àlàyé iwájú ṣó ya wèrè ta ló bẹ́ẹ̀ sọ̀rọ̀?
Nǹkan tí mo. Ah, ẹ ẹ ẹ sà, ẹni ṣe orí burúkú àtijọ́ àti mo ní o. Kò sí, mo ò ní weapon lára.
Ló ṣe ara ó yá kó gbà tó ṣe tí bá kó gbà tí fún ẹ, ó dà mú ó ya wèrè.
Mo ò bá yanjú.
Ó yà mú.
But
ìyá ẹ.
Má ní ṣe kínní ìyá ẹ a dẹ̀ sọ pé a fẹ́ kún jẹ́ kí n lé ni. Báwo ló ṣe ń ṣe báyìí? Bẹ́ẹ̀ni kínní kí á jáde, my friend. Ah ah.
Má lọ fẹ́ o.
Wọlé mi sọ́wọ́.
Dúdú ẹ̀.
Tíwájú ọ̀gá.
Báwo ló ṣe jẹ́ àti
Ṣebí station lọ ẹ̀kẹ́ gbé mi lọ.
Ṣé ìyá wèrè?
Ẹ ń bo lẹ ti rí gentleman yìí àti pé kí ló ṣe tẹ̀lé mo wá bá mi?
Orí sáìtì láti mú bàbá.
Olórí burúkú ni, kó má yẹ kó wá dógùn lẹ̀ ní akọrin tó ń ṣe bólóṣì lórí sáìtì ni.
Ẹ sà, ẹ sà, ó ti parọ́ mọ́ mi o, mi ò dogun sílẹ̀ o, mo dogun ṣẹ́rí ṣẹ́rí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo kàn ní kí n rẹjú díẹ̀ níbẹ̀ kí tó máa proceed nínú journey mi ni ẹjọ́ tó rọ́ lọ.
Tó bá fẹ́ rẹjú, o ò mọ̀ tẹ̀lé lọ. Sáìtì tèmi wá ló fẹ́ lọ rẹjú sí, àbí?
Ok, máa jẹ́wọ́ ṣe nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Sọ̀rọ̀ náà.
Mo ń sọ̀rọ̀ ojú ẹ sà, ojú wọn le.
A lè.
Ẹ sà, àwọn ọlọ́pàá kan náà lé mi.
Dúró, dúró.
Ọlọ́pàá ló ń lé mi.
Ó máa ń fà á. O kì í fà á. Àwọn ọlọ́pàá ló lé ẹ wọnú sáìtì mi. Kí ló dé tí wọ́n ń sá fọ́lọ́pàá?
Yàtọ̀ sí pé máa ṣàṣẹ, máa bóyìnbó sọ̀rọ̀, mi ṣe kankan, mi ń jalè, mi gbébọn.
Ò ń ṣáṣẹ́, ó máa ń bóyìnbó sọ̀rọ̀. Mélòó náà àwọn ẹbí ẹ ló sì bá sọ̀rọ̀ kó tó lọ máa lọ sọ́dọ̀ òyìnbó máa bá wọn sọ̀rọ̀?
Wọ́n ti pè daddy ẹ̀ lára jù wá.
Ẹ́ sára Abẹ́òkúta lòyìnbó ni àbí ẹ tọmọ òyìnbó? Ara ẹ̀ ò yá, ó sick. Ẹ wo àwọn ìkànnà yàrá tó wà ní boys quarter yẹn, ẹ bá mi tọ́jú ẹ̀ síbẹ̀.
Ok, bàbá.
Tí n bá dé màá wá. AC wà ń bẹ̀.
Dàgbà sókè. Ó ti yé ẹ. Ó ti ń pẹ́ jù.
Má mi ṣe kíní ìdí ọ̀ tó gbọ́.
Má sáré o, má bọ̀ bẹ́ẹ̀.
Kápẹ́ńtà ìgbọ̀n ò tí ì ṣiṣẹ́ tán nà. Gbogbo ìwò ló sì kún abẹ́ kínní. Ẹ́ ṣá máa lè kún kínní ilé ní ìṣá.
Yeah, who is it?
Ṣẹ̀rí bí ayé dà o,
Good afternoon, sir.
ṣẹ̀rí bí tá a já sí.
Madam asked me to deliver this. She's not coming in today. She's having a meeting with the CP.
Oh my God. We CP.
Yes, sir.
We CP.
Yes, sir.
Wáyé mi bá. Mo fẹ́ yàwó, ẹnu mi ò ká. Olúwa pẹ̀lú CP. Ìdúná. Ṣé tí wọ́n bá fẹ́ yàwó tó bá níyàwó, ṣé ẹnu èèyàn ní káyàwó tó bá níní torí pé ó gbàṣẹ́? Ṣé CP yẹn wà very important to me lọ? Anyway, bring it.
Má bínú, iṣẹ́ ìlú náà ni.
Iṣẹ́ ìlú ni. You can go. Mo níyàwó mi lè pàṣẹ fún wọn. Ẹ̀gbọ́n nǹkan tó sọ, ẹ má bínú sá, iṣẹ́ ìlú náà ni. Bóyá lọkọ ilé náà máa gbádùn ẹnu ilé bẹ́ẹ̀ yẹn o. Ẹ̀gbọ́n tó náà sọ jáde lẹ́nu, àbí? No problem.
Bẹ́ẹ̀ bá ní wọn lẹ́bi yóò.
Inspector Tosin, mo wà ní quarters. Èmi àti Dára, ó ní kí n wá bá wọn pé a jọ fẹ́ lọ síbì kan. Yeah, I will get back to you ASAP. Oh, definitely. I will get back to you ASAP. All right.
Kola, Kola.
Dara, you have been inside that place making up. This one here, that one there. Since.
What's that?
Okay. My bad. Are you ready now?
Yes, I'm ready.
So we can go.
We can go where? No, I'm going alone.
No, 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 no. We are colleagues.
I know.
Anywhere tó bá fẹ́ lọ, you should let me know because of security reasons.
Why?
I need to know your whereabouts.
Kola, please take care of yourself and leave me alone, okay? I'll take care of myself.
I got you.
Thank you.
Ṣé kò ṣe pé àkọ́kọ́ tí ń jẹun lórí ọmọ Yíbo ìṣá? Ó pè mí pé kí n máa bọ̀, mo débi báyìí sìn, ó change mind. Okay. Yóò rò gbọ̀ngbọ̀n ni. Yóò máa track ẹ̀.
Gbogbo àlàyé ẹ̀ ló yé mi. Mo gbọ́ gbogbo nǹkan tó ń sọ. Sórí ilẹ̀ tó ń sọ yìí, ilẹ̀ tó ń sọ yìí. Mo ń gbọ́ gbogbo àlàyé ọ̀rẹ́ mi, mo ń gbọ́ náà. Ibẹ̀ yẹn ò lè long price tó ń pè yẹn, kò lè lọ náà. Ó mọ ẹgbẹ́ hot cake ni. Ìwọ náà sọ fún client ẹ wípé kó fowó sí i. A lè ṣe price yẹn, a lè ṣe. Ó dà, ó mọ nǹkan. Jẹ́ ká pàdé ní club lálẹ́. Ẹ so a lè sọ̀rọ̀ better. Ok, a gbọ́, a gbọ́, o ṣé.
Ẹ sà, drink yẹn lẹ.
Ok, o ṣé jàre.
Ẹ sà. Ṣe kẹ́mi máa.
Ẹ look here, bá mi mú ọtí.
Ah, Daddy, ẹ á máa dàbẹ̀ ni pé ẹ ń bá mi jẹ.
No, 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 kàn fi àwọn kan lásán.
I mean drink them.
Ta ló fi mí pè náà? Kí ló rò bí mo jẹ́? Ó fẹ́ pa mí.
Èmi?
Ẹ sàmì ò lè poison yìí, aláàánú mi nìyí. Ẹ kí ló dé tí mo wá poison yìí?
Tó o bá sọ anything bẹ́ẹ̀ yẹn, màá ní kó wọlé lórí. Ẹ́ o mọ́wájú ẹni tó wà ní. Kò bá ti jẹ́wọ́ Akékaka, kò bá ti jẹ́wọ́ rárá. Mo mọ ọwọ́ tí mo fi mú ẹ, mo dẹ̀ mọ bí ṣe ń tọ́jú ẹ. Ó wá wí pé nǹkan tó kù ni kò pa mí. Wọ́n ní ẹmu ẹ kì í. Ṣé ẹran bí ò rẹ̀ ni? Ṣé bíi titi ẹ la wá ń sọ? Ẹ́ o fẹ́ pa èmi. Ẹ̀yin boys!
Ha, mo dáràn.
Ẹ bá ń fi ìbọn, ẹ bá ń fi fórí boy.
Padà fọkọ. Ẹ máa jẹ́wọ́, máa jẹ́wọ́.
Ọ̀dàlẹ̀.
Ẹ ní sùúrù ọtí ní kẹ́yìn o. Ẹ sà. Ṣe rí tòótọ́ mo poison drink yìí. Tòótọ́ ni sà. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìgbà tí mo rí àbúrò yín tí ó dẹ̀ jẹ́ pé ọlọ́pàá tó ń tẹ̀ mí látọjọ́ ẹ̀ ni mo rò pé ẹ fẹ́ snitch ní sà.
Brother mi jọ̀ọ́, ẹ fi boy ilẹ̀ fún mi o, jọ̀ọ́, please release him for me now. Let me take him to the office.
Àgì, ṣé nǹkan mi wà ń bẹ̀ ni? Ẹ́ kí n fún ẹ ní boy, kí n fún ẹ ní boy. Mo sọ pé mi ò lè release ẹ fún ẹ. Ó ní iṣẹ́ tó ń ṣe fún mi fúnra mi. Ó wúlò fún mi náà. Tó bá yẹ pé kò wúlò fún mi, màá ti release ẹ fún ẹ. Mi ò lè fún ẹ.
Please, now I just want to take him to the office. If he's not guilty, I'll bring him back to you.
And if he's guilty, what will you do?
Á lọ ṣẹ̀wọ̀n ni ẹ náà.
Oh, ọmọ ọlọ́mọ lọ jẹ̀wà, àbí?
Jọ̀ọ́.
Wo, mi ò lè release ẹ. That's just the fact.
Please now, brother, please.
Mi ò lè fà fún ẹ, Maggie, mi ò lè fà fún ẹ.
I'm sorry, mo rò pé fẹ́ múṣẹ́ mi sílẹ̀ fún wọn ni sà.
Ìtorí ẹ ló ṣe wá poison mi. Kí n kú dànù, àbí? Tó bá yẹ pé mo ti kú, ìwọ náà máa bá wọn sọ pé bàbá sùn rí, àbí? To God be the glory. Àbúrò mi yẹn gan-an ni màá pè kó àwọn ẹ̀kọ́ mi.
Ah!
Kọ́kọ́ bá ń fi ìbọn fọ́ orí ẹ̀.
Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ ó pẹ̀kẹ́ pàbúrò yìí, ẹ má jẹ́ kẹ́gbọ́n yẹn pull trigger ojú ẹ̀ kan yé.
Kò sí problem.
Ṣé ọ̀dàlẹ̀ ni bọ̀bọ̀ yìí?
Àbúrò mi tí o fẹ́ kó mú ẹ yẹn, òun ni màá mú ẹ lẹ̀ fún.
Ah! Ẹ sà, ẹ jẹ́ kí n máa lọ sá. Mi ò lọ.
Maggie.
Akekaka, fine boy, Instagram user, the handsome blogger. So who is Gbadegesin?
Mo dáràn. Ẹ ọlọ́pàá. So nítorí Gbádégẹṣin lẹ ṣe lé mi kiri látọjọ́ yìí?
Yes, exactly.
Kẹ̀dẹ̀ wa máa wò nítòótọ́ mo mọ Gbádégẹṣin, I know him, but mi ò rí Gbádégẹṣin lójú ayé, mi ò rí rí rárá. Ó kàn message mi lórí Instagram pẹ̀lú profile kan lọ́jọ́ yẹn, ó dẹ̀ ní kí bọ́ọ̀n ṣe birthday shout out, which I did. We did video call. That's all I knew about him. Mi ò mọ, mi ò fojú mi gan ní ẹ̀rí báyìí lójú ayé.
O mọ Gbádégẹṣin rí. But the last time tí Gbádégẹṣin ṣe birthday, ìwọ ló ṣe birthday shout out fún now.
Yes, bẹ́ẹ̀ ni.
Ó sọ pé ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi, èèyàn mi, pàdí mi, ó sọ bẹ́ẹ̀.
Mo pè lọ́rẹ̀ẹ́ bí ọmọ ìyá, àmọ́ bí àjò wa ṣe bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ọ̀rẹ́ mi.
Bọ̀bọ̀ ọkọ̀ fresh láì níṣẹ́ ọkọ̀ tó ń ṣe lọ́wọ́. Àwọn tá à ń rìn lóru gan à fresh tó ṣàánú mi ìfọ̀nà làrùn mi.
Ọmọ ìyá mi, díẹ̀díẹ̀ o. Èwo ni pé ó ń ṣiṣẹ́ nú? Ṣé èmi ò ṣiṣẹ́ rárá? Ṣé orí gbà pé tó níwájú mi ń sìn? Èmi náà ń ṣiṣẹ́ jámájámá ni. Ó mọ̀ pé láàárín èmi àti ẹ̀.
Oya fine.
Ṣé Instagram mi wá kéré ni?
Kò á kéré kẹ̀ ní ẹ.
Àwọn brands kọ̀ọ̀kan náà máa ń ṣe kí ni wọ́n máa ń bìzà owó fún mi pé kí n máa fáwọn èèyàn on their behalf, kí n máa ṣe give away.
Wow.
Ṣé wàá rí o, tó máa ní kí n ṣe give away 150K, mo ní iye tí mi máa ń charge. So àwọn followers mi ń gbowó, èmi náà ṣe kí ni mò ń gbowó.
Òun náà tún
Mi ò ń fáwọn followers mi ṣeré o.
ọmọ, you don make sense bí akíwá fi ṣe kọ́ lọ́dún ẹ.
Iṣẹ́ kí ni?
Ṣàánú mi náà.
Iṣẹ́ pé méjì. Ṣé tàwọn òyìnbó àbí?
Ọ̀gbẹ́ni, anything wey you dey do wey you dey make money.
Ọ̀nà ah fún mi ń dùn.
Ọlọ́run, sí phone.
Fún mi ń dùn. Fóònù lélẹ́yìí.
Èyí.
Hello.
Hello.
One day I go make this money o.
Ah, bros. Ẹ̀gbọ́n bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n mi. Mo wà yín kọ́. Mo wà ókè sẹ́. Ọ̀ ẹ̀gbọ́n. Ah, irọ́ o, ìyẹn máa le díẹ̀ o. No, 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 mi ò ní mi ò lè ṣe é. But ṣe rí ẹ̀yin tí mi rí rí tó tọ́lẹ̀ tí máa ń fún mi lówó tẹ́lẹ̀ pé ó yá ṣe give away, ṣe give away, kò máa sọ pé ẹ bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni máa ń tag yín, but mi ò rí yín sójú. Birthday shout out yìí máa le o. Ah, kí lẹ wí? Ìjọ́ wo ń jọ́ wo lẹ́yìn send 400K sí mi, ₦400,000 tí mo fi ṣe give away. Ẹ tún ẹ mo mọ̀ pé ó give away nìyẹn. Now ẹ tún wá fẹ́ birthday shout out. Kò tí ì pẹ́ ẹ̀, ẹ̀rù ti ń bà mí, ó ti ń jẹ́ ògùn owó lójú mi. No, no, mi ò pè yín lókun tó ń gbowó wa, but èmi gọ́gọ́ lẹ̀rù ń bà. Tí n bá wọ ẹ̀ṣẹ̀ ń jẹta tẹ́ ń pè mí báyìí lójoojúmọ́, ọṣẹ màá rò pé ó ń ṣiṣẹ́. Ẹ nǹkan tí mo fẹ́ lélẹ̀ ẹ ń ṣòkò àbí? Èmi ní nọ́mbà yẹn, ẹ̀yin ní tèmi. Nọ́mbà ilé mi ń lò lórí WhatsApp. Ẹ pè mí lórí WhatsApp ká ṣe fídíò call. Ó yẹ yín kí n tiẹ̀ rẹ́ni tó ń bìzà owó sí account mi. Ẹ nǹkan tí mo fẹ́ nìyẹn. Alright, ó yá, ó yá, fídíò call, ẹ pè mí lórí WhatsApp, same number yẹn náà. Ẹ ó yá náà, ó yá, ó yá, màá ẹ̀ délé nsìn. Alright, bro.
Bọ̀bọ̀
Àlàyé iṣẹ́ ti dé yẹn, ó ti yẹ.
ọmọ ìyá mi já mi ṣe kájọ ṣe léyìí.
Ṣé kí ni? Ó mọ̀ pọ́ náà là tèmi lélẹ́yìn náà.
Ẹ mo mọ
Ẹ farabalẹ̀ jàre. Mo pè nǹkan lọ́nà ọ̀la oníkájọ máa kọ́wọ́ kájọ kọ́wọ́ rìn ṣá máa kọ́wọ́ rìn dọ́nà ọ̀dọ́nà ọ̀la ni.
ẹ̀mí ìkọ́wọ́ rí bí a kò tiẹ̀ lápò mi kò gbé mi dání.
Àní rárá sẹ́, ọ̀nà ọ̀la tó ń wò yẹn ó náró gan. Ọmọ ìyá èèyàn gan tí ò bá lóyà kò ń tẹ̀lé yàn débẹ̀. Ọ̀rẹ́ mi ni ẹ̀ nà.
Máa dùn
Ọmọ ìyá mi, a máa rí ẹ. Ẹ
máa rí ẹ lọ́nà ọ̀la,
kí ni?
màá máa rí ẹ náà tún ní báyìí.
Ok, ó fẹ́ kájọ lọ. Ó lè rí. Bóyá efi ni ó pọ̀. Ọ̀rẹ́ mi, take care o.
Ọ̀nà ọ̀la gbé mi.
Ṣé lọ́wọ́ báyìí?
Ábẹ̀ tó bá gbọ́ kọ́lẹ̀ táìtù fì.
Bó ṣe jẹ́ ni mo sọ yẹn. Mi ò lè máa parọ́ fún yín. Iṣẹ́ yín lẹ̀ ń ṣe. Iṣẹ́ rí anything tó bá tẹ̀sí jọ mọ́ NPF. Mo fẹ́ wà lára.
Wow. Nice one. So, can I have his picture and his address?
Yes ma, address bíi ti báwo? Àní mi ò mọ address ẹ. Mi ò, mo ti sọ mọ́ ọ̀rọ̀ tẹ́lẹ̀. Mi ò rí rí lójú ayé. Ṣe rí torí pé mo smart gan ni mo ṣe wò pé ọjọ́ tàjọ ẹ̀gbọ́n ilé ẹ má ẹ dẹ́rù bà mí.
Mi ò dẹ́rù bẹ́ẹ̀ now. You are not talking under duress.
I am. Can I talk?
Continue.
So ṣe rí torí pé mo smart gan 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 ní ọjọ́ tó ń ṣe fídíò kan pẹ̀lú mi yẹn, mo kàn scream ojú ẹ̀. That's the only thing I have about him. That's the only thing.
Okay. So it's in your phone?
I have it, but ẹ ti gba fóònù mi náà, ẹ ti gbà àwọn iná fún mi wá. Ẹ wo ọ̀rẹ́ bí ọmọ ìyá ẹ, iyọ̀ ni o, iyọ̀ tá a bá ti bá yọ̀ ṣe kí ni tó bá ti yọ owó.
Ẹni bá ń wà wá kú wà ó, àrìnrìn kúrò lòun lọ̀rọ̀ yìí o.
Are you sure you are close? Eh, go lójú títì now.
Ayé nìkan rọ̀ o, ayé lóró o, ayé nìkan rọ̀ kọ̀rọ̀ láyé.
No, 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 you will see me. Immediately you see a palm tree, then you turn left. So you turn left. Can you see me? Oh, okay.
Ẹni bá ń wà wá kú wà o, àrìnrìn kúrò o, má má wá ohun tí yóò dá, má wá ohun tí yóò sọnù kiri.
Then just keep coming, keep coming, keep coming. Okay. Here we go.
Ayé nìkan o, ayé burú o, ayé dọ̀rọ̀ o, wọ́n dọ̀rọ̀ o.
Wow. Oh my goodness. God. Look at you. Turn around, turn around. Okay, okay. I tell you something for free. You look more beautiful in person than online.
Thank you, baby.
Man, do you know some girls that just look beautiful online, but when you see them in person?
Seriously?
But you are beautiful. I like this. I like this. I'm gonna make you proud.
Okay.
Man, you are some spicy. I like what I see. This is 3-bedroom flat. I'm gonna make you proud. I'm gonna make you proud. Okay, this is 3 square meal, and I like this. I like my food so juicy.
Excuse me, young lady, please. Yes. Sorry for disturbing you.
No, Okay.
Please, I want to ask. Do you know this guy? Look at him very well.
Eh? I don't think I've seen this face before.
You sure?
Yeah. Mommy, me more.
Okay. Thank you.
All right.
Can go.
Yes, ma'am.
How far? Did you get him?
Can't find
Did you search everywhere?
Yes, sir.
A wá káàkiri, gbogbo ẹni tàdé ń béèrè lọ, wọ́n sọ pé wọ́n mẹ́rin tó ń jẹ́ bẹ́ẹ̀.
Really? Not to worry. I must get him. Let's go.
Sir, a ti mú ọ̀rẹ́ lady tó kú yẹn. Ìgbà tí a máa mú, ó fi ń yé wa pé òun ò mọ̀ nǹkan kan nípa ikú lady yẹn. Wọ́n dẹ̀ jọ máa ń wà 24/7 ni, wọ́n jọ ń gbé ni, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí in the same place. Ó dẹ̀ fi ń yé wa pé ọjọ́ tó kú yẹn, òun ò tẹ̀lé wọn lọ, òun ò mọ̀ nǹkan kan nípa ẹ̀. Ìyẹn ni mo ní kí wọ́n sọ fún yín, sir.
So what do you want me to do? Òmùyàn ìjọ tó máa pa ọ̀rẹ́ ẹ̀ lóhùn òsín bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ ti bí ní questions, ó lóun mọ̀ bọ́ ṣe pa àbí then charge her to court. Tó bá máa fi di àárọ̀ Monday, mi ò fẹ́ rí case yẹn níbẹ̀ yẹn. Inú cell yẹn ti kúnjù náà, kò ní lára ni.
Yes, sir. I'll do that right away, sir.
Labalábá tẹ̀rí taṣọ ẹ̀kọ́ kíá lójijì o. Òun màmá kọ́ ẹ̀gún ló yẹ ká bá wí. A ó ti ṣe máa rìn torí o máa ní mi o. Ìyẹn ní ká kíyèsí o, wọ́n gbà fúnra. Ayé ní kọ̀rọ̀, ayé ní kọ̀rọ̀ o, kọ̀rọ̀ láyé. Ibi abáyàrá dé màá nìyó. Ibi àjàṣe màá nìyó. Ẹni bá ń wà wá kú wà ó, àrìnrìn kúrò lòun lọ̀rọ̀ yìí o. Ayé ní kọ̀rọ̀, ayé lóró, ayé ní kọ̀rọ̀, kọ̀rọ̀ láyé.
Ọlọ́pàá tó mójì ìwọ wọ́n fẹ́ mẹ́mi abala amóni ọ̀la la máa mú ìwọ ẹ kò sí problem.
Láyéláyé.
Wọ́n sọ pé ọ̀tá ọkọ mi àtọ̀tá ọmọ mi, òun máa fi wọ́n dé.
Mi gbọ́ kàn tó sọ.
Ó ló máa fi ọ̀tá ọkọ mi àtọmọ mi dé.
Ọlọ́run máa jẹ́ orí èèyàn kan, ó wọṣọ ọlọ́pàá, ó jọ ẹ́, ó dẹ̀ dúró síwájú ẹ̀, wá ló máa fi ọkọ àtọmọdé. Ọlọ́run rẹ̀ kẹ́ ò jẹ́. Ṣé o ti ní nǹkan tí mo sọ? Ṣé o ti ní nǹkan tí mo sọ báyìí? Àbí ṣé ọ̀rọ̀ mi ṣe báyà bí o ṣe? Àpẹẹrẹ ní gbogbo nǹkan tá à ń rí yìí o. Àpẹẹrẹ ní gbogbo nǹkan tá à ń rí yìí. Ṣé o ti yẹ wọ́n ní kó já wọn nu iṣẹ́ ọlọ́pàá yìí onírọ́. Ìgbà tí wọ́n lè wá irú nǹkan bẹ́ẹ̀, kí ló fíw?
Nǹkan kan ò ní ṣe wá.
Àmín.
Nǹkan ò ní ṣe wá.
Bó ṣe ń sọ náà nìyẹn, nǹkan kan ò ní ṣe wá, nǹkan kan ò ní ṣe wá náà ló sọ, àbí?
Mo ń bọ̀.
Mo ń bọ̀. Ọlọ́run ṣàánú mi. Ó ń bọ̀. Ẹ́ orí èèyàn ó jọ òun, àwọn méjèèjì jọjọ ara wọn. Àbí ó dẹ̀ wọṣọ ọlọ́pàá, ó dẹ̀ wọ́n ọ̀nà pé ó máa fọkọ ọlọ́pàá tí ẹni jẹ́ mi láyé mi náà. Ọlọ́run jẹ́ kó jẹ́ mi.
Wọ́n ń dọ̀dẹ̀ afẹ́fẹ́. Wọ́n ń dọ̀dẹ̀ afẹ́fẹ́. Ẹ sọ fún wọn, ẹ sọ fún wọn o.
Ọkọ mi, ìfẹ́ mi, màá rẹ níta.
Ó fẹ́ máa ṣe kí ni? Lọ síbò.
Ibi iṣẹ́.
Pẹ̀lú nǹkan tèmi àti ẹjọ́ sọ lóru mọ́jú. Ó tún sọ fún mi pé ìwọ ń lọ síbi iṣẹ́. Lọ ṣé mi ò ka ẹ mọ́ ni?
Àkànní, kí ló ṣẹlẹ̀?
Àná ló ṣe bá mi sọ̀rọ̀ pé kí n fi iṣẹ́ ọlọ́pàá sílẹ̀. Ṣé lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ náà ni mo ṣe máa fi sílẹ̀ ni? Ah ah.
Òbí ò lè filẹ̀ o. O lè filẹ̀. Nǹkan tí mo kàn ń wò mọ́ ẹ lára ni pé torí pé ìgbà tèmi àti ẹ kọ́kọ́ máa fẹ́ra wa, iṣẹ́ náà ló ń ṣe tó fi bí gbogbo mọ́tò bí. Mi ì dẹ̀ bínú sí i. Àmọ́ ògùn wọn tó ń ṣẹlẹ̀ lọ́jọ́ mẹ́ta yìí mọ nǹkan tí mo rí. Pẹ̀lú nǹkan títí mi ń gbọ́, pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ń lò sí i, mi ò lè fojú sunkún ìyàwó tí mo nífẹ̀ẹ́ sí o. O ti gbọ́ nǹkan tí mo sọ fún ẹ.
Nǹkan kan ò ní ṣe wá lágbára Ọlọ́run.
Àmín.
Gbogbo nǹkan tó sọ ni mo ti gbọ́. Màá ṣáà débi iṣẹ́ lé ní màá ní à ọkọ mi o, ó ní má ṣiṣẹ́ ọlọ́pàá mọ́ o.
Ok.
Ó láwọn procedure tí máa ṣe. Màá lọ bá àwọn ọ̀gá mi, màá ṣàlàyé fún wọn pé àmì ò ṣiṣẹ́ ọlọ́pàá yìí mọ́, bó ti wù pé mo fẹ́ràn ẹ o, àwọn ọkọ mi ni má ṣe mọ́. Màá ṣe gbogbo ẹ, o ò lè sọ lánàá kó rò pé bóyá bí èmi sì mi ní ṣiṣẹ́ ọlọ́pàá wọn kò gbá bẹ́ẹ̀.
Ẹ mo ti gbọ́ ẹ. Ṣá lọ sọ fún wọn pé o ti fi ìwé lẹ̀, ọkọ ẹni kò máa ṣe mọ́, kò jù bẹ́ẹ̀ lọ. O ti gbọ́, mi ì fẹ́ fojú sunkún ẹ. Mi ì fẹ́ fojú sunkún ẹ. Ah, pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbòòrò tá à ń gbọ́, tá à ń fi ti ara wa gbọ́ yìí. Ah, dáadáa ti understand mi o.
Ó dà, màá rí ẹ later.
O ti gbọ́. Kí ló dé?
Wọ́n ò rèé, wọ́n lé lé lé, kò ṣe é mú, kò ṣe é mú o.
Èèyàn gbọ́dọ̀ sọ pé òun níyàwó ẹ̀ kó ṣàbá sọ̀rọ̀ tì.
Ẹ má má fẹnu kan yọ o, kí ìgbín yín má fẹnu kan yọ o.
You know, I just have to go. I need to meet my girls at the store. Yeah.
Oh, okay. Yeah, that's fine. No problem.
Okay, baby, how about the stuff I asked you of? Forget that.
Do you know I actually forget? Come on now, you would have reminded me in Bata now. Come on.
I didn't want to bother you. You know that. I would have
Okay, fine. Check in. Check in, sorry.
Okay, baby. All right. I'll be here.
Okay. Oh, you want to follow me?
No, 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 no.
I mean, come on.
No, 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 no.
Are you sure?
I'm good.
All right, come on.
Onílé tí ò fura ló lè akólọ́. Kèrègbè ò máa nítàgbé láyà o, ẹ̀yin ọ̀gá fura.
Mr. Man, and don't try anything funny.
Sama, you are a fucking criminal. So why are you surprised? Please move.
Why?
No, no.
Why?
Why are you acting all surprised? Please, get him away.
Mr. Man, who are you?
Ben.
I'm asking you, who are you?
Ben. Ben.
Ben what? And you are here, you give your full name.
Ben Gbadegesin.
Okay, Mr. Ben Gbadegesin. See, everything tó bá máa sọ níbí báyìí, a máa record it because whatever you say right here, right now, shall definitely be used against you in the court of law. Do you understand that? So gbogbo nǹkan tó bá máa sọ, whatever tó bá máa sọ, òótọ́ ni kó sọ fún wa. We want nothing but the truth. A fẹ́ kó sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ from the beginning to the end. Now speak.
Officer is actually gone. Oh, kò ṣe fault mi. Kò ṣe job mi, just normal hustling guy ni mí, àti jẹ àti mu náà ni mò ń bá ká. Eléyìí kò yí mọ́ mi lọ́wọ́. I'm just a normal hustler. I no dey do this kind thing o. This one just hook me, you understand?
Stop beating about the bush. Just go straight to the point. Tell us exactly what happened from the beginning to the end.
Okay, this is how it happened. Mo ṣáà ti rí. Ẹ́ àbí irú wàhálà wo lélẹ́yìí báyìí nítorí Ọlọ́run báyìí? Ẹ́ jọ̀bọ́ wo lélẹ́yìí? And I go dey tell you, I go dey tell you, màmá sọ fún ẹ ò ní gbọ́. Everything ló fẹ́ test, everything ló fẹ́. As I don see this girl, mo ti mọ̀ pé kò lẹ́mìí. I know say she no get strength for all this way you dey do. I tell you everything, everything you wan test, you wan test, you wan do round two. Ṣùgbọ́n ti rí sí, you don see am now.
It's not my fault now. Na the girl no strong. No be just two round I did.
The girl no strong.
Hey now.
The girl no strong. Just two round. Wahala, e dey do me like say make I slap you.
Why they do like this now?
They do me like say make I slap you.
Why they do like this? Calm down. It don't happen, it don't happen. I trust you be smart guy. You always have plan B for things like this.
You trust me, I be smart guy.
When you don put me for trouble, tó bá ti kó bá mi tán, I be smart guy. I dey always get smart sense. I dey get sense for all these kind of things. Abi?
Time dey go, make you no waste time on this. Don happen.
E don happen. Next thing wey we go do, we go dispose am náà ni. We go dispose am. Tọ́lọ́pàá bá mú wa, àbí? We go dispose. You dey look me? You wan leave am here? Abi you go dey live here with me and you go dispose am náà ni.
Dispose am. Tọ́lọ́pàá bá lọ mú wa ńkọ́?
Ọ̀gá, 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 you wey get mind take do round two, we go dispose am.
Reason this thing now. No wahala, no wahala.
Oga, you better man up, man up. We go dispose am now now.
No wahala, no wahala.
Ṣe gbé nǹkan ẹjọ́, ṣebí na you dey knack round two. Oga, carry am o.
Òfúnra ló lè akólà. Kèrègbè ó máa nítàgbé láyà o, ẹ̀yin èèyàn ká fúnra. Ayé ṣokùnkùn o, òkùnkùn ló ṣe. Gbogbo ẹ̀ ti lọ mọ́ra wọn o. Ibi àjàsí láwa yìí o. Ẹ̀yin èèyàn, ayé burú, ayé burú, ayé nípọn. Ẹ fura o. Kì í ṣe gbogbo ń tẹ́ bá mi lórí ayélujára lòtítọ́, ayé nìkan rọ̀ o. Tẹ́ bá rí ibi tá a ṣe bínú kan sí.
Do you know what you have? Do you know so many lives have gone because of you? Do you know a lot of life has been implicated in this? Mr. Man, you are the owner of Lexus Jeep, golden color, yes or no?
Yes, èmi ni mo ní, but mo ti ta tipẹ́ nítorí àtijẹ àti mu ni.
Igbatota, why can't you do the change of ownership?
Ẹ kò sówó lọ́wọ́ mi nígbà yẹn tí màá fi ṣe ni.
Kò sí owó. That kò sí owó will take you to prison.
Ah!
Officer Isiaka!
Mr. Ben Gbadegesin, listen and listen real good. See, we are taking you to court and we are charging you for murder, we are charging you for rape, and we are charging you for ritual killings. Do you understand?
Excuse me, excuse me, ma, excuse me, sir. Please, please.
Ká má dalẹ̀, má máa lóró.
Ah, ọ̀rẹ́ mi, are you still angry? But mo ti bẹ̀ ẹ́ now. Ẹ ṣebí mo ti bẹ̀ ẹ́, kúkú má bínú. Ṣé torí nǹkan tí mummy mi ṣe ló fi wá ń bínú? I said I'm sorry.
So you expect me to come to your house after what your mom did to me? I hate insult in my life. Sorry, I can't come to your house, but we are still friends.
But what if it was your mom that did the same thing? I've begged you already now. I said I'm sorry. Má bínú.
I'll think about it.
Mo Ibo, ẹ ti máa.
I said I'll think about it.
Why you not shouting at me? I said I'm sorry.
I'll think about it.
I'm sorry now. I said I'm
Wow, that's fantastic. That's great. So they caught the criminals.
They caught them.
Wow, that's great. That's great. Great.
Every one of them was caught.
Oh, that's great. Then you really have to recognize them for the good job so that other officers will take this example from this team.
That's a good one. I think you are right, my doctor.
Wow.
Let me call the DPO.
Fantastic.
Yeah, let me call the DPO. Hello? DPO. Well done. Well done. Thank you very much. I really, really appreciate you guys. You did a very good job. Yes. I would want you to come to my office with your team on Monday when I'm back. I really want to appreciate every one of you, especially the Igbo woman among you. Yes. Well done. You guys have done a great job. You see, when as the criminals are caught now, they are off the streets. There will be peace. Yes. Thank you. Well done. All right, DPO. See you on Monday. Bye.
Wow, this is, I'm really, really, yes, I'm so excited.
Yes.
I'm so excited.
Yeah. I was getting worried. I was getting worked up.
I'm so excited.
Yes.
Because we have to have really peace and security in that country.
Oh, yes. Yes. The criminals are caught now. Imagine Instagram that people are using for good things. Àwọn eléyìí wọ́n kàn fẹ́ bàjẹ́ ni.
Wọ́n wá sọ Instagram, wọ́n sọ di kinní, wọ́n wá ń lò, wọ́n fi ń jalè, wọ́n fi ń pààyàn. Ah ah, wọ́n wá sọ Instagram di nǹkan míì. Eh?
That's why
A dúpẹ́ pé wọ́n ti mú wọn báyìí sìn. Wọ́n ti mú, and if any other one bá tún gbọ́, a tún mú wọn náà ni.
That's it.
They all have to be out of the street. Gbogbo àwọn criminals yìí. Let's toast to the peace of our nation.
Okay.
Peace and security.
The last time that I was complaining, you guys thought I was too harsh on you. You people thought I was so harsh on you. No, I was only doing my job and I wanted the best. Ṣẹ́yìn náà ti rí báyìí pé when you work hard, you deliver well, everyone will be happy. Anyway, patrol team yín ló ṣiṣẹ́ jù. A dẹ̀ rí pé ẹ ṣiṣẹ́ dáadáa, a rí pé ẹ deliver. Àwọn òkè ìṣòro wa ta rò pé ó àmọ́ bá ṣe máa ṣe. You guys brought it down. So for this, ẹ̀yin náà dẹ̀ rí fúnra yín. Eh? So thank you very, very much.
Thank you, sir.
So for this, the IG would like to see you at the headquarters in Abuja on Monday. And today is Friday, so you have Saturday and Sunday to prepare yourself. So first flight on Monday morning, you should be in Abuja.
Thank you, sir.
Thank you. I should say thank you to you. Thank you for your cooperation, and I'm so, so proud of you.
We are proud of you, sir.
Thank you.